الحمد لله نحمده ونشكره ونستعينه ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله سبحانه وتعالى فلا مضل له، ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد عبده ورسوله. إن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبعد، يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال النبي صلى الله عليه وسلم: اتق الله حيثما كنت، وأتبع السيئة الحسنة تمحوها، وخالق الناس بخلق حسن. أسأل الله تبارك وتعالى أن يتقبل صلاتنا وقيامنا وركوعنا وسجودنا وتلاوتنا وكل خيراتنا في الحياة وبعد الممات. أما بعد. Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run tí ó ṣe wá ní Muslim. Atọrọ àlékún kí àti gàfánàbíwa Muhammad sallallahu alaihi wasallam, ẹni tó bá àlékẹ́ ọlá rán ní sábàbí ìmọ̀nàkálùkù wa. Ìkẹ́ náà kó má mọ́ lórí ànábì nìkan, kó máa lọ bá wọn ará ilé àtàwọn sàhábà àti gbogbo àwa mùmínì mùmínà láàrin ní ìlànà ànábì Muhammad sallallahu alaihi wasallam títí tí ó fi di ọjọ́ tẹ́mì tí ń bẹ lára wa yìí ò ní ṣàǹfààní mọ́, títí tí ó fi díjọ́ táwọn ọmọ tá bí àti dúkìá tá kójọ tí wọ́n lè mọ́ lórí kankan tí wọ́n fẹ́ ṣe wá, illa man ata Allaha bi qalbin salim. Àfi ẹni tó bá padà sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lẹ́mí òdodo. Abẹ́lọ́run tó bá díjọ́ náà, Ọlọ́run má jẹ́ àkófo, Ọlọ́run má jẹ́ àròfo. Ìwà tá wù, ọ̀rọ̀ tá sọ, ìṣesí tá ṣe, tá fi padà wá bára wa lébùtí òfo, ọba àlekè ọlá kó má jẹ́ ọ̀rọ̀ kálukú wa lọ́rùn. La ilaha illallah. Bí tí a ń lọ lónìí, wọn náà ni a fẹ́ bẹ̀rẹ̀ sí gbéyẹ̀wò àwọn oríṣiríṣi ẹ̀kọ́ tó yẹ ká máa múlò gẹ́gẹ́ bí mùsùlùmí ní àwọn ìṣesí tá a bá ń bára wa àtàwọn àyè tá a bá wà. A wà ṣe bẹ́ẹ̀, a mú oríṣiríṣi àwọn ẹ̀kọ́ yẹn bíi 10 tí ó tẹ̀léra wọn. Ọba àlekẹ́ ọlápáṣà fún alágbọ̀yé ẹ̀. Abẹ̀rẹ̀ lónìí, Ọlọ́run má jẹ́ wọ́n parí mẹ́wẹ̀ẹ̀wá lẹ́yìn wa. Ẹni tó fẹ́ ṣe pàtàwátà fẹ́ gbọ́, Ọlọ́run má ṣe jẹ́ ó ṣe wá láǹfààní. In tó lè mú kí nǹkan míì wọ láàárín, bóyá tá a bá tún rí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ tá a fẹ́ ká fàsìkò yẹn kẹ́kọ̀ọ́ míì, ṣùgbọ́n tí ó bá rí bẹ́ẹ̀, àwọn àdáàbù la máa wò láti sìn fún útúbà 10. Ìta fẹ́ wò lónìí, òun ni min àdáàbẹ̀ ta'am, oúnjẹ jíjẹ. Kò sí béèyàn ṣe lè lòṣẹ̀mí tí ò ní jẹun. Bá a ṣe wà yìí, arẹ́ni tó ti jẹun lónìí, arẹ́ni tí ò tí jẹ ṣùgbọ́n tí múra fún wọn jẹ. Kílẹ̀ tó ṣú èèyàn ṣá jẹun, kò sí kéèyàn jíjọ́ kan kí nǹkan má wọ ẹnu ẹ̀. Bàbá wa fẹ́ jẹun, kílẹ̀ kọ́ tẹ́sìn wa kọ́ wa tí ó fi já sí jọsìn? Lórí pé gbogbo ń tàà bá ń ṣe gẹ́gẹ́ bí mùsùlùmí lẹ̀sìn, oúnjẹ tá ń jẹ yẹn náà ẹ̀sìn ni. Ní tẹ́ fi mọ̀ pẹ́sìn ní lélẹ̀. Arákùnrin kan ó tẹ́wọ́ síwájú Ọlọ́run, ó ń ṣàdúà nínú hadith tó gbajúmọ̀ dáadáa. Ó ní ya Rabb, ya Rabb, ìwọ Ọlọ́run, mo fẹ́ kó ṣàánú mi, mo fẹ́ kó ṣàánú mi. Ànábì ní wà mat'amuhu haram, bẹ́ẹ̀ gbogbo tí ń jẹ haramu ni. Ó wá ka gbogbo àwọn tí máa ṣe ilẹ̀ tí ọ̀dá, Ṣùgbọ́n ìkan nínú àwọn tó kàálẹ̀ òun ló ń jẹ jíjẹ. Láàfin mọ̀ pé oúnjẹ tá ń jẹ yẹn náà ẹ̀sìn ni. Ànábì wá ní fa anna yustajabu lahu. Báwo lọ́lọ́run ọba àlékẹ́ ọlá ṣe fẹ́ fún ní tí ń wá? Báwo lọ́lọ́run ó ṣe dá lóhùn béèrè rẹ̀ tó sì jẹ́ wípé ọ̀nà gbàjẹ́ ọ̀nà gbàmú rẹ̀ ọ̀dá? Láàfin mọ̀ pé ká fi oúnjẹ sẹ́nu ẹ̀sìn ni. Bá a bá jẹ lọ́nà tó dáa, á gbàládá, ó tún lè ṣe sábàbí gbígbàdúrà wa. Bá a bá jẹ́ lọ́nà tí ọ̀dá, á ṣẹ lọ́hun, ó lè fa sábàbí kọ́lọ̀ mọ́ gbàdúrà wa. Òun ló fà tó fi já sí pé gbogbo nǹkan ní mùsùlùmí máa kọ́. Ma farratna fil kitabi min shay. In tọ́ba àlékẹ́ ọlá òsì kọ́ wa ní Al-Kùránì òsì, àfi tí wọ ọ̀bá mọ̀. Gbogbo tó bá wá wá ní Kùránì tí ò yé ọ dáadáa, ọ̀dọ̀ ẹni tó ti bèrè lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Torí pé ọba àlékẹ́ ọlá ní wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Àná Muhammad nìkan lọ́lọ́run sọ wípé kò ní sọ̀rọ̀ fẹ́nu ara ẹ̀ láyé. Bánàbí bá fi yanu báyìí tó bá fẹ́ pàdé, nǹkan kan ò ní jáde ńbẹ̀ àfi kó ṣe pé ntọ́lọ́run ní ó sọ. Sọ̀torí bẹ́ẹ̀ ló fi já sí pé in tá a fẹ́ kọ́ látò ní ìnísìn tá a fi ṣe útúbà 10, ọ̀dọ̀ ànábì láti máa rí gbogbo àwọn ẹ̀kọ́ yẹn. Inú tí ẹ wá gbọ́dọ̀ máa dùn pọ́rọ̀ ànábì ni wọ́n ń sọ fún àì. Inú ẹ gbọ́dọ̀ máa dùn pẹ́kọ̀ọ́ tánàbì ní kákọ́ kábìlòṣẹ̀mí wa ni wọ́n ń kọ́ wa yìí. Ó sì gbọ́dọ̀ máa lò, torí pé lílò rẹ̀ là ń pè ní súnà, là ń pè ní lànà tí ànábì fi ilẹ̀ fún wa tá a gbọ́dọ̀ máa tẹ̀lé, tá a fi ṣoríire láyé àti lálùkìyámọ̀ Ọlọ́run. Kó lè bá yé wa dáadáa. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, ó ní ma atakumur Rasul, gbogbo tánàbì bá ti mú wá fún yín, fakhudhuhu, òun ni ẹ gbámú kẹ́ máa ṣe. Wa ma nahakum anhu, gbogbo tánàbì bá ti kọ̀ fún yín, ẹ fantahu, ẹ jìnnà sí, ẹ gbọ́dọ̀ ṣe. Mọ̀rọ̀kó tí yé ní sórí pé gbogbo àwọn ẹ̀kọ́ tá a fẹ́ máa kọ́ wa ní ìsìn, ọ̀dọ̀ ànábì láti kọ́ gbogbo ẹ̀. Ó wá gbọ́dọ̀ gbàgbọ́ yé pé a gbọ́dọ̀ mú ọ̀rọ̀ àná Muhammad ní ìyẹpẹrẹ. O gbọ́dọ̀ fọwọ́ kékeré mú, o gbọ́dọ̀ mú dáadáa. Torí bẹ́ẹ̀, ọba àlekẹ́ ọlọ́pàá fún wa ní àgbọ́yé ẹ̀. A fẹ́ jẹun, mo fẹ́ ṣàlàyé ẹ̀kọ́ 11 fún wa lórí oúnjẹ tá ń jẹ. Bàbá ti wá kó ń bí lónìí ní ìsìn, ìwọ wá lọ máa lo àwọn ẹ̀kọ́ 11 yìí lórí oúnjẹ. Àkọ́kọ́, wà á kọ́ gbádùn ara ẹ náà, torí pé ìwọ náà rí yàtọ̀ nínú àgọ́ ara rẹ pé mo jẹun bọ́lọ̀ ti fi á jẹ, mo jẹun bánàbì ti fi á jẹ. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, wà á tún máa wá gba ládá. Ìwọ jẹun, ó gbádùn ara rẹ, ó mu drink, ó gbádùn ẹ̀, ó jàmàlà, ó jẹ rẹ́sì, ó mọ̀kọ́, ó jẹ dọ̀kúnnú, ó jẹ, rántí orúkọ kìíní kan báyìí tí Aláàjì Kúnlé láìkì gan, báńkú, ó jẹ báńkú, ọgbádùn ẹ̀. Mọ́rọ̀kọ́ tí yé ní ìsìn náà, gbogbo àwọn nǹkan wọn yẹn tí kálùkù wa máa jẹ yẹn, tẹ́ mọ̀ pa gbádùn ẹ̀ ni. Bá a ṣe gbádùn ẹ̀ yẹn, wọ́n tún lè kọ́ ọ́lẹ̀ fún wa pàǹsí lọ táàtún dọ́dọ̀ Ọlọ́run àti jẹun tán láyé o. Wọ́n tún wá ní bọ́ àlùjànnà nínú tó ṣe sábàbí àlùjànnà yẹn ni pọ́ jẹun. Kí ló fà á? Ó jẹ́ bọ́lọ̀ tí ní á jẹ́, ó jẹ́ bánàbí tí ní á jẹ́. Gbogbo nǹkan tí mùsùlùmí bá ṣe láyé lálẹ́gbà ládá ń bẹ̀, la fi gbọ́dọ̀ mójútó dáadáa. Alákọ̀ọ́kọ́, òun ni àtẹ́símíyà qabla al-badi'i bit-ta'am aw sharab. Ó fẹ́ jẹun àbó fẹ́ mumi, kọ́kọ́ sọ pé bísmìlá, ó ti gbà ládá. Ẹ bó ṣe rọrùn tó. Wọ́n gbá màlálẹ̀ mọ́kànjú, ó ti wíyọ́ tán, ó fẹ́ tọwọ́ bọnú oúnjẹ nǹkan ọmọ jẹ́, wá sọ pé bísmìlá, ó ti gbà ládá. Nínú àdísì Amru bun Salama, Ànábì sọ wípé, ya gulam, ó sọ fún Amru pé ìwọ ọmọkùnrin, samillaha wa kul biyaminik wa kul mimma yalik. Pé ìwọ arákùnrin yìí, gbogbo ìgbà tó bá jẹun máa sọ pé bísmìlá. Torí sísọ bísmìlá tó bá sọ, kódà táburú kan bá ń bẹ ń bí oúnjẹ yẹn, Ọlọ́run ó gbé kúrò fún ọ. Báburú kan bá ń bẹ ń bẹ, Ọlọ́run ó gbé kúrò. Ẹ mọ̀ pé o lè ṣe bísmìlá nǹkan tán kọ́lọ́run rí báburú ń bẹ ń bẹ, kẹ́nìkan kàn pè é ni pé tọ́lá kó kàn wẹ̀yìn báyìí nìkan ní Jọ sáré mi à ẹjọ ẹyẹ sájọ tó mọ́ ìtí ìjẹ́mẹ́ sí àjájẹ́ ká kọ́kọ́ ríra ná. Nítorí ipò rántí Ọlọ́run, ẹnìkan pè ẹ́ kó oúnjẹ yẹn torí ipá burú ń bẹ nú oúnjẹ yẹn. Nígbà tẹ́ fi sọ̀rọ̀ tán, oúnjẹ ti yọ lẹ́mìí rí ọ̀jẹ́ mọ́. Àánú Ọlọ́run lórí yẹn, nítorí ipò sọ pé bísmìlá. Ọlọ́run ó gbé aburú yẹn fún ẹ, á gbé kúrò fún ẹ lẹ́ẹ̀kan náà tó bá ti dárúkọ Ọlọ́run. Ṣe rí, èèyàn wá lè máa jẹun lọ, ó kánjú dédìí oúnjẹ, wọ́n gbámọ̀ lálẹ̀ báyìí ni wọ́n náà jọ pé ẹ́ gbẹ̀gì ní lè pọ́ ń ṣe lògbólògbó lórí ẹ̀yìn ọ̀ wá láti ṣe bísímìláì, ọkàn tọwọ́ bọ̀ ni ó ti wá jẹ àmàlà débi gbogbo tó kù ojú kó sọ ẹnu lẹ́ẹ̀mejì lọ́dún wá rántí pé lákúlì jàlá ìlú ìmọ̀ ṣe bísímìláì. Ó tún ní solution nínú ẹ̀sìn wa, ọlọ́nu àbáyọ. Ànábì sọ yí pé ìdá akala ahadukum ta'aman falyaqul bismillah. Bẹ́ẹ̀ni kọ̀ọ̀kan nù yín bá ń jẹun, ẹ sọ pé bismillah. Fa in nasiya fi awwalihi, bẹ́ẹ̀ bá wá gbàgbé láti ṣe bismillah níbẹ̀rẹ̀, falyaqul bismillah fi awwalihi wa akhirihi. Ó ti wá bẹ́ẹ̀ jẹun tán ló rántí, wàá kàn sọ pé bismillah, kéwú díẹ̀ kàn tún kún òun ni, kìí ṣe ń tó le. Bismillah tàkọ́kọ́ tó ṣe náà lọ́kọ́kọ́ ṣe, wà wá fi kún pé fi àwálíhí wá àkhíríhì. Sọ a lè tó bẹ̀rẹ̀ ẹ̀rí pé ò lè. Bismillah fi àwálíhí wá àkhíríhì, bismillah fi àwálíhí wá àkhíríhì. Bó ti wínú yẹn ni pé ìwọ Ọlọ́run, mo dákọ̀ rẹ níbẹ̀rẹ̀, mo tún dákọ̀ rẹ níparí. Níbẹ̀rẹ̀ oúnjẹ yìí tàkọ́kọ́ tí mi ṣe, eléyìí tí mo ṣe yìí náà fi dí ti bẹ̀rẹ̀. Bí mo ṣe á ti bẹ́ẹ̀ jẹ́ tán tí mo tó wì tó bá ń fi dí gbogbo àìṣedéédéé ti bẹ̀rẹ̀ parẹ́. Ibi tí mo ti rántí náà kọ ládàmì ilẹ̀ mọ́jì ó dín kankan. Ìtumọ̀ rẹ̀ nu, tó bá ti ṣe bẹ́ẹ̀, ó ti wọ́n náà ti ṣe déédéé ẹni tó ṣe bísmìláì ní ìbẹ̀rẹ̀. Ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, al-aklu wa shurb bil yamin, ká jẹun pẹ̀lú ọwọ́ ọ̀tún, ká sì mumi pẹ̀lú ọwọ́ ọ̀tún. Àì máa jẹun pẹ̀lú ọwọ́ òsì, àì sì fọwọ́ òsì mumi. Ṣẹ́rí tó ń jẹ́ ti ẹ̀wà rọrùn, tí nǹkan múmu làwọn èèyàn ni wọ́n kúndùn ká máa fi ọwọ́ òsì mumi. Bí wọ́n bá ń jẹun nísìnyí, bí wọ́n bá fi sí gbígbé rẹ̀ sí ẹnu, tó bá fẹ́ mumi, á kàn fọwọ́ òsì gbé omi ni. Àbó ń mu drink lẹ́gbẹ̀ẹ́, bó yóò mu kóòkì ní o, ń mu àwọn ẹlẹ́rìndòdò. Mùsùlùmí, ẹ ṣáà ti mọ̀ pé mùsùlùmí èé mutí, ebe ẹ ti mẹ́yún. Mùsùlùmí tó bá mutí, tá a bá gbá mọ́ lábẹ́ òfin ṣẹ̀ríà, ẹgbà 80 ní ìníṣẹ́ bẹ́ẹ̀ jọ́ mi lẹ́yìn tó bá jẹ́ 80 tán ni, èyí ò clear. Ọ̀ká máa wulẹ̀ lọ́bẹ̀. Now, àwọn ẹlẹ́rìndòdò tó mú léhun yáà máa fọwọ́ òsì gbé. Kódà ó common fáwọn tí wọ́n bá máa lò òde, fáàrí ní ó fi máa ṣe àwọn àfọwọ́ òsì máa sọ̀rọ̀. Ṣe rí àárín tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, wọ́n á máa ta kùrọ̀sọ, yọ́ máa jẹun, yọ́ máa fọwọ́ òsì mú nǹkan. Bó ṣe ń fọwọ́ òsì mú yẹn kò tọ́ lábẹ́ òfin ṣẹ̀ríà. Kódà nínú àdíìsì kan, Ànábì sọ wípé ẹni tẹ́ ẹ bá sọ fún pé kó fọwọ́ ọ̀tún jẹun, tó bá sọ pé lastatat, pé ah, kò convenient fún mi ní ò kàn kí máa ń find it easy láti máa fi ọwọ́ ọ̀tún jẹun tàbí kí máa fọwọ́ ọ̀tún mumi. Ànábì ní ma mana'ahu illa al-kibr, ìgbéraga ni. Ànábì pè ní ìgbéraga, ìmá sọ wípé kò rọ̀ mí lọ́rùn láti fọwọ́ ọ̀tún jẹun, kò rọ̀ mí lọ́rùn láti fọwọ́ ọ̀tún mumi. Ànábì pè ní kí ni o? Ìgbéraga. Lára ń tẹ́ fi dó ń gbéraga mọ̀ ní ìmá fọwọ́ òsì jẹun àbí ìmá fi ọwọ́ òsì ìmá fi mumi. Ẹ jẹ́ ń fàdísì eléyìí kún ká tó lọ bòmí. Ànábì wa Muhammad sallam, ó ní idha akala ahadukum falyakul biyamini. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ jẹun nù yín, ọwọ́ ọ̀tún ni kó fi máa jẹun. Wa idha shariba falyashrab biyamini. Gbogbo ìgbà tẹ́ bá fẹ́ mumi, ọwọ́ ọ̀tún ni kẹ́ fi máa mumi. Fa inna shaytan ya'kul bishimalihi wa yashrabu bishimalihi. Ká jẹun pẹ̀lọ́wọ́ ọ̀tún, ká mumi pẹ̀lọ́wọ́, ká jẹun pẹ̀lọ́wọ́ òsì, ká sì mumi pẹ̀lọ́wọ́ òsì. Mo rò pé tí ó ní ìsìn àṣetáànì ní máa ṣe bẹ́ẹ̀. Mo rò pé tí ó báyìí ní ìsìn, Ẹ sì rí pé gbogbo àwọn aláṣetánìyàn náà, ọwọ́ òsì náà wọ́n máa lò. Ọwọ́ òsì ni mo máa ń pè ní ọwọ́ òsì, ní ìpé lọ́wọ́ àlàáfíà, kẹ má bá àṣì gbọ́, torí pé Yorùbá tí àwa ọmọ sí ìgbò kò tó tẹ̀yìn àgbàlagbà. Ẹ̀hẹ́n, ọwọ́ àlàáfíà ni Yorùbá ó pè é, ṣùgbọ́n èdè tó yí àwọn ọmọ sí, especially àwọn tí wọ́n ń follow útúbà wa l'Amẹ́ríkà, ní Germany, ní Canada, ní Europe, tí wọ́n ń gbọ́ káàkiri bẹ́ẹ̀, àwọn ọmọ ọwọ́ àlàáfíà kí làwọn mọ̀? Ọwọ́ òsì. Ọwọ́ òsì gan òye wọn. Ẹlòmí ó tún pè ń jọ́ míì pé, "What do you mean by ọwọ́ òsì?" Áyà tó máa fi èbó tú fún ni. Mo rò pé tí bá nísìn now, ọwọ́ òsì fífi jẹun tàbí fífi mumi, èṣù lèèyàn jọ. Má wàá jọ àṣetáni, má ṣe bẹ́ẹ̀ mọ́ ìwọ tó bá máa ṣe. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹta lórí oúnjẹ jíjẹ, al-aklu bi thalathati asabi, ká fi ọmọ ká mẹ́ta jẹun nínú súnà ni, nínú tánàbì máa ṣe ni. Tánàbì bá fẹ́ jẹun, á mú ìka mẹ́ta báyìí yóò fi máa jẹun. Àkọ́kọ́ àǹfààní tó wà ń bẹ̀ ni wípé oúnjẹ ò ní ráyàn ní gbogbo ọwọ́, ọwọ́ ò ní ṣe yánmọ́ yánmọ́, right? Yẹn ló dáa jù. Tí ò bá rọ̀ ẹ́ lọ́rùn, o lè lo mẹ́rin. Tí mẹ́rin ò bá rọ̀ ẹ́ lọ́rùn, o lè lo márààrún náà, kò léèwọ̀. Ẹni ẹ bá rí tí ń fi ìka márààrún jẹun, kò sí ẹ lọ́rùn, kò sí ànábì, kò sì ṣe ẹni kankan. Mo rò pé ti yé. Ṣùgbọ́n ṣe mọ̀ pé tí nǹkan méjì bá dáa, ìkan máa dáa ju ọ̀kan lọ. Èyí tó dáa jù òun ni ìka mẹ́ta tánà Muhammad máa lò, sallallahu alayhi wa sallam. Mo rò pé ti yé. Now, kí ó lè ní ìtì dáadáa, kí gbogbo ọwọ́ má bàa ṣe yànmọ̀ kan, torí pé kódà téèyàn bá ń jẹun lọ́wọ́, màá tún débi ẹ̀kọ́ mi nísìsiyìí tí á jẹ́ kọ́rọ̀ yé wa dáadáa. Bí èèyàn bá ń jẹun lọ́wọ́, tẹ́nìkan wádé tó ní salamu aleikum, a ó lè mọ́wọ́ kò ní ẹkọ́ sọ pé wà aleikum salam, kẹ́ẹ̀sì bára yín lọ́wọ́. Ṣùgbọ́n wọ́n tó bá ṣe pé gbogbo oúnjẹ bá ti yí ọ ní àtẹ́lẹwọ́, gbogbo epo ti ṣàn dé gbogbo ẹ̀yìn ọwọ́, tó wá ń pọ́nlá, ọ̀ ń pọ́nlá wájú, ọ̀ ń pọ́nlá lẹ́yìn, bóò ni wọ́n ṣe bọ̀ ọ́ lọ́wọ́ bá ọ? Mo rò pé ti yé ní ìsìn. So lára ẹ̀kọ́ tí ó wà ń bẹ̀ nìyẹn. Ànábì sọ fún wa wípé wọ́n ní anna Rasulallah, àdísì Káàbùn Malik ló gbà wá lọ́dọ̀ Ànábì, olójíṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ tí wo kana ya'kul bi thalathi asabi, Ànábì máa jẹun pẹ̀lú ọmọka mẹ́ta. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹta nìyẹn níbi oúnjẹ. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹrin, la'aqul asabi wa safhata at-ta'am, mímọ́ pọ́n ìkálá àti mímọ́ pọ́n abọ́lá nínú súnà ni. Pípọ́n kalá, ahọ́n rẹ̀ lè pọ́nlá. Ooo, ẹ̀sìn wa dára pọ̀. Kọ́ pọ́n ìka rẹ̀ lá, ahọ́n rẹ̀ lè pọ́nlá, ṣùgbọ́n kọ́ pọ́n abọ́lá, ahọ́n kọ́ lè pọ́nlá, ọmọ ká rẹ̀ lè lá abọ́. Nínú súnà ni. Àdísì tó lálàáfíà wà lórí ẹ̀. Ànábì sọ wípé, àdísì tẹ̀kan Káàbùn Malik, níparí àdísì yẹn, ó ní fa idha faraga la'iqaha, bá nàbì bá ṣe kí ni o, tó bá jẹ ń tán, ìmọ̀ pọ́n ìka rẹ̀ lá, ìmọ̀ pọ́n lá. Ṣẹ́rí nínú àdísì ti Jábìr, ànábì ní ó lánàbì sọ̀sálám amara bí láàkìlà àsọ̀bì, ànábì máa pa wọn láṣẹ pé bẹ́ẹ̀ bá ń jẹ, máa pọ́n ọmọ ká yín lá o, wà sọ́fàá, kẹ́ẹ̀sì máa pọ́n abọ́ yín lá, innakum la tadruna fi ayyihil baraka, torí pé ẹ mọ̀ ibi tálùbáríkà ń bẹ ń bẹ. Mọ̀ ń bá sọ̀rọ̀ àlùbáríkà ní oúnjẹ ní ìsìn, á lè jẹ́ kọ́rọ̀ yé yí dáadáa. Wọ́n máa yẹ̀pá àlùbáríkà ní oúnjẹ tí ó ti dánù. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa jẹun kù, bóyá ẹ̀jẹ̀ àlùbáríkà máa ẹ̀rì ní ìsìn, ẹ̀sìn wa kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pọ̀. Now, kó má yẹ pé èyí tí ń bẹ nínú ìka rẹ tó fẹ́ wẹ̀ dànù nínú omi wíyọ́ làlùbáríkà bí oúnjẹ. Kó má jẹ́ pé léyìí tó kù nú abọ́ tó ọ̀la làlùbáríkà ní oúnjẹ. Lẹ̀sìn wá fi sọ wípé ká pọ́n ìka wa lá, ká sì pọ́n abọ́ lá, ẹ́ nínú súnà ló wà, torí pé innakum, torí pé ẹ̀yin tẹ́ ń jẹun yẹn o, la tadruna fi ayyihil baraka, ẹ̀ mọ̀ bí tálùbáríkà ń bẹ gangan gan, bóyá ìtí ń bẹ nínú ọwọ́ yín ni tẹ́ fẹ́ wẹ̀ dànù, àbí ìtí ń bẹ nínú abọ́ táwọn ọmọ lọ palẹ̀mọ́ tí wọ́n dànù. Ẹ̀kọ́ ẹlẹ́kẹrin, Aklu ma tanathara mina ta'am, ìmá jẹ èyí tó bá gbọ̀n lẹ̀ nínú oúnjẹ. Oúnjẹ lọ́wọ́ ní ìsìn, ìrẹsì kan wá gbọ̀n lẹ̀, kọ́ jẹ èyí tó gbọ̀n lẹ̀ ń súnà ni. Lọ́pàá tó fi já sí pé nínú ẹ̀kọ́ ẹ̀sìn wa, ẹ̀sìn wa sọ pé bí tá a bá ti fẹ́ jẹun gbọ́dọ̀ jẹ́ bí ìmọ́tótó. Ẹ fẹ́ lo dining, ẹ clean dining yín dáadáa, dining table yín, dining set yín, kẹ́ clean yẹn, so that anything bá drop nínú oúnjẹ yẹn sórí ẹ̀, yóò rọ̀ yín lọ́rùn láti mú. Ṣé jẹ́ báyìí nísìn? Now, ẹ̀ ń serve oúnjẹ nísìn, wọ́n wá gbé oúnjẹ sínú tray. Tray tó ń jẹ yẹn wà nú ẹ̀, ó gbọ́dọ̀ neat dáadáa, ó gbọ́dọ̀ neat dáadáa, tó yẹ pé tó bá ń jẹun, tó ń jẹ bá bọ́ sínú tray yẹn, á rọ̀ ẹ́ lọ́rùn láti mú, láti sọ ẹnu padà nígbà tó bá neat. Nínú súnà ni, right? Ìwọ tó wà ní dining table, no dining set, nothing, ó ní tírè tí wọ́n fi gbóúnjẹ sí, àà, ipá rẹ̀ gbọ́dọ̀ ká ọ̀rá. Ẹ ní ọ̀rá tẹ́ mọ́ tẹ́gbà tẹ́ bá fẹ́ jẹun, ẹ lọ́ra. Ẹ bá jókòó lẹ́ẹ̀lẹ́ báyìí, tẹ́ wá tẹ́ ọ̀rá tọ́rá ní ìtì dáadáa, tẹ́ gbóúnjẹ ń bẹ̀, bóúnjẹ bá bọ́nú ọ̀rá, ẹ mọ̀ tẹ́ tún sọ ẹnu padà. Nínú súnà ni. Now, àdíìsì tí ó lálàáfíà lórí ẹ̀, òun ni àdíìsì Jábìr bọ̀n Abdullah. Anábì ní idha waqa'ati luqmati ahadikum falyakhudha. Bí ẹ bá jẹ lọ́wọ́ tí ègé kan wá bọ́ nínú oúnjẹ yẹn, ẹ mú. Falyumit ma kana biha min adha. Kódà bí kíní kan bá yí ẹgbọ̀n wàlá, ó ní wal ya'khudha, bẹ́ẹ̀ bá gbọ́n tán, ẹ sọ ẹnu kẹ́ ẹ jẹ. Wala yada'a lish-shaytan, bẹ́ẹ̀ bá fi fílẹ̀ tẹ́ ẹ̀ jẹ́, àṣetánì lẹ fílẹ̀ fún. Ṣe mọ̀ pé ńgbà tí mo ń sọ̀rọ̀ bá ṣetánì ṣe máa ń ṣiṣẹ́ nígbà yẹn lọ́hùn, tẹ́ ẹ̀ bá gbàgbé, àtàṣetánì àtàwọn ọmọ yẹ, mo jẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwa fúnra wa lè pè wọ́n wánú ilé wa. Nínú ọ̀nà tó rọrùn láti pàṣetánì wánú ilé, òun ni ká máa fi oúnjẹ àjẹkù lẹ̀, àṣetánì ọwọ́ ajẹ́ ńgbà tẹ́yìn bá dìde tán. Mo rò pé tí ẹnìsìn mo ti ṣàlàyé yẹn fún yín dáadáa. Kútúbà 10 mo ṣe lórí ẹ̀, ká lọ wò ká tún lè rántí ẹ̀kọ́ yẹn. Now, lára ìdí pàtàkì ní ẹ̀tànà bí sọ fún wa yí pé a gbọ́dọ̀ fóúnjẹ ẹlẹ̀ fún àṣetánì. Ẹ tún wá gbọ́, Ànábì ní wala yamsa yadahu bil mindil, bẹ́ẹ̀ bá sì ń jẹun, ẹ má máa fi aṣọ nu ọwọ́ hatta yal'aqa asabi'a, títí tẹ́ fi pọ́n gbogbo ọwọ́ ńlá. Ẹ kọ́kọ́ lànà bẹ́ẹ̀ tí ẹ̀sán nú omi tẹ́wàá máa fi aṣọ nù. Ẹ̀yin tẹ́ ní napkin lórí dining tẹ́ fi máa nuwọ́, ẹ ní tissue paper tẹ́ fi nuwọ́, ẹ má tí ì nu ọwọ́ yẹn àfi tẹ́ bá ṣe kí ni o, tẹ́ bá pọ́n jẹ tí ń bẹ níbi ọwọ́ yín, tẹ́ bá pọ́n látán. Fa innahu la yadri fi ayyi ta'amihi albaraka, torí pé ẹ mọ̀ bí tálùbáríkà ń bẹ nínú oúnjẹ tẹ́ ń jẹ. Ẹ̀kọ́ ẹlẹ́kẹ̀ẹ́fà, al-aklu ma'a al-ghayri min zawja aw awlad aw dayf. Ìmá jẹun níjàmá, ká jẹun pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ, ká jẹun pẹ̀lú àlejò, súnà ni. Ká bu oúnjẹ sínú abọ́ kan náà, ká wá jọ máa jẹ. Bá bá bunú abọ́ kan náà, bóyá kálùkù náà bú jẹ lọ́tọ̀ọ̀tọ̀, ká jọ máa jẹ lásìkò náà, ká jọ máa gbẹnura wa pé à bá mẹ́ràn, àà, ẹ̀ lè mẹ́rin eléyìí, àà, àà, dáàdì tájù, ẹ̀ lè mẹ́rin eléyìí nígbà, èmi ni máa jẹran. Mo ní o bá mú, bá mú, bá mú, ìfẹ́ ọmọ lékún. Ta ló mú ẹja tó wà ń bẹ̀ẹ́ lẹ́ǹkan? Absalam ló mú. Absalam ṣe lè múrú ẹja yẹn? Ṣé kò yẹ kó mọ̀ pé ẹja dádì ni? Ẹja dádì kan, dádì nìkan ló yẹ kán sanra, àwọn ọmọ àgbọ́dọ̀ sanra. Ẹjẹ́ tí ń sìn, bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn, ìfẹ́ ọmọ lékún, ìfẹ́ ọmọ lékún. Ẹ̀ tún máa káwọn ọmọ yẹn náà lẹ́kọ̀ọ́ bá àti jẹun. Ọmọ tí ó bá jẹun dáadáa, ẹ máa kọ́ rárá, ẹ jẹun báwọn báyìí là máa bù, àìdáwọ́dé gbogbo oúnjẹ, àìmẹ́ran ṣáájú àgbàlagbà, ó yẹ kó dẹ́ràn rẹ mọ́nú àwo. Ibi tẹ́ ẹ bá ti jọ ń jẹun lẹ́ẹ̀mọ́ kọ́ ọba bá dèta, àìlójú kòkòrò oúnjẹ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ń ṣe lọ́tọ̀ọ̀tọ̀, ẹ̀ ní rìnà ríra yín. Nínú súnà ní ká jọ jẹun papọ̀. Ẹ wá wo nǹkan nínú Sunan Abi Daud, ó ní Ànábì sàsálám, ìkannú àwọn sàábé ó lọ bá, ó ní ya Rasulullah, mo pè wò òjíṣẹ́ Ọlọ́run, inna na'kul wala nashba, nílé wa bá bá ń jẹun àyíyó ẹ̀ ìbù pọ̀. Orí adìẹ ni wá lè wa àjẹun rí káyó. Kí ló adé? Ànábì ní qala fala'allakum taftarikun, ní tí mo fúra mọ̀ ní pé bóyá ẹ máa jẹun lọ́tọ̀ọ̀tọ̀. Qalu, àwọn sàábé tí wọ́n wá béèrè béèrè yẹn, wọ́n ní na'am, àwọn máa jẹun lọ́tọ̀ọ̀tọ̀ ní àwọn ni. Qala, Ànábì ní fajtami'u ala ta'amikum, ẹjọ́ máa jẹun papọ̀, wadhkuru ismallahi alayhi, ẹ wá ṣe bísmìlá ìkẹ́ tó jẹ́, yubaraku lakum fi, bí ọ̀bá pọ̀ tẹ́lẹ̀ lọ́run fà àlùbáríkà sí ẹ̀yò. Ẹ̀kọ́ méjì ní bẹ́ẹ̀bẹ́ tó pàtàkì. Tó bá ti ṣe bísmìláì lórí oúnjẹ tó ń jẹ, ṣe pàtàkì ní kan ṣe bísmìláì náà tán bá fẹ́ jọ jẹ́. Tó bá ṣe bísmìláì, àṣetáni ó wá bá yín jẹun ẹ̀sì lé yó, ó lè bú ṣáájú àṣetáni. Àtẹ́lẹwọ́ rẹ̀ tó bí. Ìwọ rò pé oúnjẹ kùnú abọ́ ni wọ́n ti jẹ́ tán, òfìfo ló ń sọ ẹnu. Wà wẹ́jọ wà lóòyó ní ìyàwó rí ó ní àá ládùú ìṣù àmàlà mẹ́ta ẹ̀yìn nìkan, ẹ jẹ́ ní agbájé ni. Mo rò bóyé ní ìsìn, obìnrin mi ò yó ní jàre tí ẹ mọ̀, sábà ń gbé mi, gbogbo wọ́n tí bá yó, nǹkan méjì ní problem tó ní. One, ọ̀ndá jẹun, ó ní ahun òbẹ̀lòmí jẹ, ahun èyó. Má dá jẹun mọ́, ẹjọ́ máa jẹun. Ẹlẹ́ẹ̀kejì, ó ṣe bísmìláì, àṣetáni ti jẹ́. Kò sóúnjẹ kankan nú abọ́mọ̀, ìwọ ló rò pé oúnjẹ kù ń bẹ̀, wọ́n ti jẹ́, ìdàndán ló ń wò. Bó ṣe ń sọ ẹnu ní ń lọ, bó ṣe ń sọ ẹnu ní ń lọ. Ó rárá bíjì èlò, bó ṣe ń sẹ̀rẹ̀ ẹnu, ẹnu ẹran yóò ṣogo. Ìyẹn lẹ́nu lẹ̀ báyìí ni, bá ti sọ àmàlà ẹnu, ẹran ní ọgbà, bá ti sọ àmàlà ẹnu, ẹran ní ọgbà, ẹran ní gbà ti ẹnu. Nígbà tó ṣe bísmìlá. So clear. Ẹlẹ́keje, annahayu ani tanafus fil ina. Àì máa fi ẹnu fẹ́ oúnjẹ. Àìfẹnufẹ́. Ó fẹ́ mumi ní ìsìn, ó wá rí pé àwọn nǹkan kan ń bẹ lójú ẹ̀, bí particles kan wà lójú ẹ̀, gbé e lẹ̀. Tí kìíní bá lọ lẹ̀ tán kó rí omi bó bá ṣe ṣe. Kọ́ wá máa fẹ́, wọ́n fẹ́ wájọ wá mú, má ṣe bẹ́ẹ̀. Bóúnjẹ bá gbóná, àìfẹnufẹ́, o lè máa fa bẹ̀bẹ̀ fẹ́, o lè fi ilẹ̀ kó tutù fún rẹ̀, kó máa jẹ, kó máa jẹ, àbí kó máa gbé mu. Ṣùgbọ́n kó ayé pé òun fẹ́ ọ̀bá súnà mu, torí pé àwọn nǹkan kan ń bẹ lẹ́nu rẹ̀ ìwọ ọmọ, bọ́ ọ bá fẹ́ sínú oúnjẹ, ó tún lè kópa lára báwọ̀ náà. Mo rò bó ti yé ní ìsìn, ó lè kópa lára báwọ̀ náà, kó má bàa tún kó wàhálà bára rẹ̀ látara oúnjẹ tó ń jẹ. Má fẹ́, ẹ̀kan ìkan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, àwọn atẹ́gùn tẹ́ ń wò yìí náà, oríṣiríṣi nǹkan ló wà nínú ẹ̀. Bó o ṣe ń fẹ́ yẹn, àwọn atẹ́gùn tí ń kọjá náà ló ń fẹ́ sínú tí ò ń jẹ, ò ń fẹ́ sínú tó ń jẹ. Kí ni wá ń kọjá nú afẹ́fẹ́ lásìkò tí wọ́n ń fẹ́ sọ ọmọ? Torí bẹ́ẹ̀, má kánjú jẹ́ oúnjẹ rí ó tutù, right? Tó bá kàráǹgídá, ó lè máa wá nǹkan kan fi fẹ́, ṣá má fẹnu fẹ́. Ṣùgbọ́n èyí tó dáa jù ní kó tiẹ̀ má fẹ́ rárá, kó jẹ́ kó ṣe kí ni o, kó tutù. Ànábì ní, idha shariba ahadukum fala yatanaffas fil ina. Bẹ́ẹ̀ bá ń jẹun, ẹ má fẹ́ atẹ́gùn sínú gbà jẹun yìí. Ẹlẹ́ẹ̀kẹjọ, annahyu anil akli min a'la sahfa aw awsataha. Bẹ́ẹ̀ bá ń jẹun, má máa bú oúnjẹ láàárín, má sì máa bù lókè. Àtàárín àtòkè bákan náà méjèèjì. Wọ́n gbóúnjẹ lẹ̀ ní ìsìn, abóúnjẹ ni. Wọ́n bù rẹsì fún ọ. Ọ wá débẹ̀ báyìí, ibi orí rẹ̀ ló ti wá bú oúnjẹ, má ṣe bẹ́ẹ̀. Máa bù lẹ́gbẹ̀ẹ̀gbẹ́ ni. Ẹ̀kọ́ méjì ló wà ńbẹ̀, torí pé oríṣi oúnjẹ méjì náà ló wà bẹ́ẹ̀. Oúnjẹ míì wà, irú oúnjẹ kan náà ni, kò yàtọ̀. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ ní ìsìn, ó bu ìrẹsì, ó fẹ́ jẹ ìrẹsì funfun ní gbogbo ẹ̀ délẹ̀, oríṣi oúnjẹ kan náà ni, máa bù létè etí, súnà nù. Jọ̀lọ́ọ̀fù nìkan ní, kò sí fried rice ń bẹ, jọ̀lọ́ọ̀fù nìkan ní, irú oúnjẹ kan náà ni, máa bù létè etí.
Fried rice nìkan ní kò sí jọ̀lọ́ọ̀fù ń bẹ̀, máa bù létí etí, mọ́ bù láàárín. Ṣe rí àdíìsì tó bá mú, òun làdíìsì tí mo kà fún alákọ̀ọ́kọ́ tánàbí sọ, mímọ̀ yẹ̀lẹ́k, èyí tó wà lọ́dọ̀ rẹ ni ọmọ bù. Ẹ̀yin tẹ́ ẹjọ́ jẹun, kí kálùkù máa bù tó wà ní ọ̀dọ̀ rẹ̀, nígbà tó kú ṣe pé irú oúnjẹ kan náà ni, tẹ̀gbẹ́ ọ̀dọ̀ yín ò yàtọ̀ sí tẹ̀gbẹ́ ọ̀dọ̀ tèmi. Mo rò pé tí yé, kò sí tó lè fa ojú kòkòrò pé jẹ́ ń lọ bù lọ́dọ̀ tiẹ̀. Ìrẹsì kan náà lájọ́ ń jẹ. Ẹ̀kọ́ ni pé bù lọ́dọ̀ tiẹ̀, mọ́ bù lórí. Àdíìsì tí ó ṣe déédé pẹ̀lú ẹ̀, òun làdíìsì tánà sọ yí pé albarakatu tanzilu wasata ta'am. Ànábì ní albarika nú oúnjẹ tó bá fẹ́ sọ̀kalẹ̀ láti sánmọ̀, àárín ní máa sọ̀kalẹ̀ sí. Àárín gangan gan. Albarika ti wá sọ̀kalẹ̀ sáàárín, ìwọ débẹ̀ àárín lóògbò ọkàn sẹ́nu ní, ó ti jẹ albarika, àwọn tó kù òfìfo náà ń jẹ. Albarika nú oúnjẹ, àárín ní máa sọ̀kalẹ̀ sí. Nígbà tó ń jẹ òsì yàtọ̀ síra wọn, ojú kòkòrò rí ò gbọ́dọ̀ débi pé náà Ọlọ́run tó sì sàlùbáríkà sí àárín gangan gan, ó fẹ́ kí ó toró lọ gbogbo omi tó ń jẹ́ dé nínú abọ́ ni. Now kẹ́ni wọ́n ń tó lọ́wọ́ kèé toró délẹ̀, ìwọ kàn débi oúnjẹ ní ibi àárín ni ìwọ gbé lọ sọ ẹnu, àà ìwọ àmọ́ sanra, àwọn tó wà nílé ọmọ rù. Mo rò pé tí ó bá ní ìsìn. Now, Ànábì ní fákùlú minha fàìtàì, ẹ máa jẹun lẹ́gbẹ̀ẹ́gbẹ́, wala ta'kulu min wasati, ẹ máa jẹun ní àárín. Tó ń jẹ ò bá wá jẹ́ kan náà nínú oúnjẹ, wọ́n bu fried rice, wọ́n bu jollof rice, wọ́n fi dòdò sí, ó ní macaroni nínú, ó ní spaghetti, ó ní gbogbo ẹ̀sẹ̀ mọ̀ pé oríṣiríṣi oúnjẹ ló ti wà ń bẹ̀ bẹ́ẹ̀. Wọ́n fẹ́ ẹran sí, wọ́n fi pọ̀nmọ́ sí, wọ́n fẹ́ já sí, gbogbo ẹ̀ lóríṣiríṣi ó wà ń bẹ̀. Kí lèèyàn máa ṣe? Èèwọ̀ ò sí ń bẹ̀ kéèyàn mọ́wọ́ lọ ẹ̀gbẹ́ bòmí pé à, èyí tí ìmúdòdò, dòdò òsì sí lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ tiẹ̀, yà náwọ́ amúdòdò. Ẹ wá mẹ̀kọ́ tí ń bẹ ń bẹ̀. Ẹ̀kọ́ tó wà ń bẹ̀ ni pé wàá wá sọ fẹ́ni dòdò ń bẹ wájú ẹ̀ pé mo fẹ́ mú dòdò. Òun náà wá ní ẹ̀, má jẹ dòdò gbàgbé òdòdó. Ìwọ tó wá wà wájú rẹ̀ ńkọ́, ìwọ náà mọ́ ya wọ̀ ń bíá. Ẹjọ́ máa dápara, yóò jẹ́ omúdòdò. Nígbà tó Ọlọ́run ó ṣe, ọ̀dọ̀ tiẹ̀ náà ni àwọn ẹran tó ṣe déédé wà. Wà ní à, mo fẹ́ mú ibi ike ẹran tí ń bẹ wájú tí yẹn náà. Ike kọ́, ike ni mo rò pé ẹ̀yin ò ní ké. Ẹ máa dápara, yóò ju omú ké, ẹjọ́ máa ṣe gbogbo ẹ̀. Tó ń jẹ yẹn ò bá ti jọra wọn, èèyàn lè nawọ́ kó mú lọ́dọ̀ ẹlòmíì pẹ̀lú pé ẹ tún wá máa fi ẹ̀kọ́ bára yín lò lábẹ́ bí ẹ ṣe jọ mú níwájú ara yín. Mo rò pé tí ẹ bá ní ìsìn, ẹ jọ máa fi ẹ̀kọ́ ṣe kí ni o, ẹ fi máa bá ara yín lò lára àwọn ẹ̀kọ́ tí Islam kọ́ wa ní. Lẹ́yìn náà, anáyọ́ á ní ṣọ́rọ̀bì kọ̀ ìmọ̀. Ẹ̀sìn wa kọ̀ fún wa pé ká máa mumi lórí ìdúró. Tó bá fẹ́ mumi, jókòó. Kódà tí èèyàn bá jókòó níbi oúnjẹ, ó jókòó níbi tó mú, ẹ́, kò ní gbòdì lára. Ṣùgbọ́n nǹkan lè gbòdì lára ńgbà míì bí èèyàn bá dúró. Ara rí ò ní balẹ̀. Islam kọ́ wa pé tá a bá fẹ́ jẹ, a bá fẹ́ mumi, kárí pórí ìdúró láti ń ṣe. Ẹlẹ́kẹ̀ẹ́wàá, al-iqtisad fi akli ta'am. Gbogbo ìgbà tá a bá fẹ́ jẹun, kárí wípé àjàjẹjù, ká wà economical, ká má jàjẹjù, ká má ṣe, ká má nànà àpà. Ẹ wo ọjọ́ tánàbì ti sọ ọ̀rọ̀ yìí kalẹ̀, àṣóúnjẹ ó padà wá wọ́n. Àṣóúnjẹ ọ̀wọ́n. Ànábì sàsálà sọ fún wa pé bá a bá fẹ́ jẹun, ká dá ikùn wa mẹ́ta. Ìwọ tó bá ṣe pé tó bá jẹun tó yó, tó ṣe pé gbogbo okùn rẹ, ìṣù àmàlà mẹ́ta ló jẹ tí ikùn èkún dáadáa. Ànábì ní má jẹ ìṣù àmàlà mẹ́ta, jẹ ẹyọ kan. Jẹ ìṣù àmàlà kan, àgbẹ̀ tó ṣe dédé ẹ̀ nìyẹn. Ànábì ní fàsúlùsún li ta'amihi. Ó dá ikùn rẹ mẹ́ta, wàá wá fi kan nù mẹ́tẹ̀ẹ̀ta jẹun. Wàsúlùsún li ṣàrọ̀bì, bóyá o tún fẹ́ mú nǹkan lẹ́rìn dòdò, fi ìdá kejì fi mú nǹkan lẹ́rìn dòdò. Bó rí nǹkan lẹ́rìn dòdò tó fẹ́ mu tó ṣe pé omi náà ló fẹ́ mu, fi ìdá kejì mú mi. Sẹ́mọ̀ pọ́kùdá kan tí nǹkan kan ò sí ń bẹ̀? Ànábì ní wàsúlùsún li nafsi, ìwọ náà fẹ́ yọ kan tó kù lẹ̀ kó fi lálàáfíà. Fẹ́ yọ kan tó kù lẹ̀.
Tẹ́ ẹ bá tírèènì àwọn ọmọ yín bẹ́yẹn, kódà ń jọ́ tí ó bá sóúnjẹ ńlé, wọn ò ní sunkún ebi. Jọ́ tí ó bá sóúnjẹ, wọn ò ní sunkún ebi. Nígbà tó ṣe pé wọn èkú jẹ àjẹyó gáàkì náà tẹ́lẹ̀, súnà káwà ẹkọnọ́míkà yẹn tánà bí kọ́ wa, òun ni wọ́n máa lò. Ṣe rí, mo sọ mẹ́wàá, ẹlẹ́kọ̀ọ́kànlá, bá a bá wá jẹun tán, a tún wá ṣàdúrà lẹ́yìn oúnjẹ. Alhamdulillahi alladhi at'amana wa saqana wa ja'alana muslimin. Àdúrà tá a ṣe, tá a bá ti ṣe àti jẹun tán nìyẹn, á gbàládà tí a wò pé àbá tún ṣe bá dà míì tó ju pa jẹ lọ ni, nítorí pa tẹ̀lé àwọn ìlànà yìí. Ṣẹ́rí tó bá wá lọ lé èèyàn kan tẹ́nìyàn fún ẹ lóúnjẹ, lẹ́yìn tó bá ti ṣe AlhamduliLlahi alladhi at'amana wa saqana wa ja'alana muslimin, tó bá ṣe yẹn tán, wà tún wá fi kún tó bá ṣe pé lé ló lọ. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ nísìn, àwa tá wà ní house ní Alájì Èjìdé tá lọ jẹun alẹ́, mo rò pé tí é nìsìn ẹ̀, tá bá wá fẹ́ máa lọ, á wà sí àdúrà, àkànní máa lọ báwọn. Kò wá ní ìdíkẹ́ni tá jẹun lé ẹ mọ̀ pé a wí, ìwọ ló wí tó máa lọ. Mo rò pé tí é bá ní ìsìn, wà á kàn sọ yí pé Allahumma, Allahumma at'im man at'amana wa asqi man saqana. Ó tán, ó sì máa lọ. Pé Ọlọ́run o, ẹni tó fún wa lóúnjẹ yìí, táyé òfin ní jáyé mọ́ òun àti ìran rẹ̀, má jẹ́ bí ó pa wọn. Ẹni tó fún wa ní tá a mú yìí, táyé òfin ní jáyé mọ́ òun àti ọ̀ràn rẹ̀, má jẹ́ kí ní o, kó ń gbé ọgbẹ́ wọn. Wíwí tí wọ́n náà bá wí yẹn, ládátọ́ gbà ní pé Ọlọ́run ó padà ṣèwọ náà lẹ́ni táwọn èèyàn máa jókòó sọ́dọ̀ rẹ̀ jẹun tó sì ní mọ́lá. Ọlọ́run ó padà ṣèwọ náà bẹ́ẹ̀. Ṣùgbọ́n àtó ṣe pé kí ló fún ajẹ, kí ló fún ajẹ tó àjẹ rí? Ẹ́ o, kí ló fún ajẹ tó jẹ rí? Ẹ wọ́n máa bọ́ ọdún tó ìjáde láyé. Kí ló fún ajẹ tó jẹ rí? Èyí fi ojú kéré nǹkan. Wàá ṣe dáadáa sẹ́ni tó ṣe dáadáa sí ẹ. Ṣó ti báyìí nísìn, gbogbo yejú èèyàn tí máa fún èèyàn ló jẹ láyé, ọlọ́mọ fi pa wọn. Irú àwa yìí nísìn, àwa àfáà wò tí ẹ̀ lè fìyàn ṣe fáàrí. Ṣó ti báyìí nísìn, àfáà sàárà àlàfáà máa jẹ. Ìfà lọba ń jẹ, èrú lolóṣèlú ń jẹ. Yorùbá ní máa wí bẹ́ẹ̀. Gbogbo olóṣèlú kọ́ ní máa jẹ èrú. Bàbá Sàká Balógun ò jẹ èrú rí láyé. Wọn ò jẹ rí. Wà lé èmi lè jẹ́rìí wọn láì mọ iye ọ̀nà. Ṣùgbọ́n bí Yorùbá tí máa gbé kalẹ̀ ni, wọ́n sọ wípé sàárà làfáà ń jẹ. Ọba ńkọ́, kí làwọn máa jẹ? Ìfà ni. Kí lolóṣèlú jẹ? Èrú. Àyàfi díẹ̀díẹ̀. Ṣùgbọ́n nínú àwọn àfáà kò sí díẹ̀díẹ̀ kankan nù wa, gbogbo wa sàárà la máa jẹ. Subhana rabbika.